Hello, ẹ̀yin èèyàn wa. Ẹ̀hẹn. Wọ́n ní àwọn Gẹ̀ẹ́sì, àwọn family kábíyèsí àti àwọn elders ní ààfin. Wọ́n ní, ṣé ẹ mọ̀ pé nígbà tán ní Mariam yìí wà ní hospital, tó yìí wà ní coma. Wọ́n nígbà tán ti lọ bẹ̀bẹ̀ àwọn ará Ìgbìrà tán ti lọ bẹ Naomi. Tán ní Naomi fẹ́, pé Naomi wá sọ wípé tó ti gbẹ̀bẹ̀ wọn pé ló máa lọ sí hospital lọ gbọ́wọ́lé kó lè tètè jí. Wọ́n ní tó bá jí, ìyẹn tó bá ní luck kó jí o. Pé tó bá ti jí, wọ́n náà ń dènà dè, wọ́n ti dúró dè ní ààfin ní digbí. Àwọn Gẹ̀ẹ́sì àti àwọn ará Ifẹ̀, ìyẹn àwọn elders láàfin. Wọ́n náà ti ṣèpàdé o. Pé tó bá jàjà dé, pé bó ṣe ń wọlé báyìí, àwọn máa sọ, pé àwọn ti ready láti kọ́ níyàwó o, pé àwọn ò fẹ́ ìyàwó mọ́ o. Wọn ò fẹ́ ìyàwó túláàsì o. Wọn ò fẹ́ ìyàwó ìjọ̀gbọ́n. Wọn ò fẹ́ ìyàwó ìkà. Wọn ò fẹ́ ìyàwó olóògùn, ẹni apààyàn, pààyàn, pààyàn, ìyàwó apààyàn. Pé àwọn ò ṣe mọ́. Pé kó ya kẹ́rù ẹ̀ kó máa lọ. Wọ́n ní ìpàdé tán ṣe nìyẹn. Àmín lórúkọ Jésù, Ọlọ́run jẹ́ kí ìpàdé yẹn kó múlẹ̀. Bẹ́ẹ̀ ni àṣẹ wọn kó múlẹ̀. Àṣẹ gùn o. Bẹ́ẹ̀ ni, torí wàhálà pọ̀ jù, wàhálà ti pọ̀ jù. Kí ni ká wá sọ nínú ọ̀rọ̀? Ṣé ká wá máa sọ wípé ká máa bẹ kábíyèsí ni àbí ká bẹ àwọn Gẹ̀ẹ́sì àbí ká pe abẹ Queen Naomi? Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe, ó tiẹ̀ ti tó láti kọjú ìjà sí Naomi. Naomi báwo? Ẹ má bínú jèrè. Má dà mí lóhùn. Ó tó láti kọjú ìjà sí Mariam torí gbogbo nǹkan tí Mariam ṣe fún Naomi, ó ju iyanrìn òkun lọ. Ah, ọmọ yẹn ẹlẹ́mìí ló máa last. Ẹlẹ́mìí ló máa last. Èèyàn Ọlọ́run ni. Èèyàn tọ́lọ́run kan dá gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, ọmọ Ọlọ́run tó tọ́. Torí ẹ ló ṣe, ni Ọlọ́run ṣe gbé gbogbo ogun lékè, tó gbé lékè gbogbo ogun. Tí Mariam àti Ashley, kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́, Ọlọ́run ṣàánú fún wa. Wọ́n ní wọ́n ti dìde o, àwọn ará Ifẹ̀ o, àwọn tó ní palace. Wọ́n ti fọwọ́sowọ́pọ̀, wọ́n ti fikùn lukùn, wọ́n ti ṣe ìpàdé tó yanrantí pé bí Mariam bá ń dé sáàfin báyìí, ẹnu kó kẹ́rù ẹ̀, báwọn ò fẹ́ irú ìyàwó bẹ́ẹ̀ mọ́. A ní k'Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ because àwa gan, ẹ̀mí gbogbo wa ti gbọ̀n. Ó ti sú wa, a mọ̀ bá tún ṣe lè tún ọ̀rọ̀ yìí sọ. Bóyá a fi oríṣiríṣi wé nǹkan, a fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀. A mọ̀ bí ta tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ Mariam sí, a mọ̀ bí ta fẹ́ gbọ́rọ̀ ìgbà. Wọ́n sọ lẹ́rọ̀, wọ́n sọ léle, wọ́n sọ ní tùbínùbí. Mariam ni ó tì ó, pé bọ́n ṣe ń le lélẹ̀ lòun tún máa kọjú ìjà sí Naomi lélẹ̀. Ah! Ẹ̀mí mímọ́ o, kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́. Irú ẹ̀mí tó bá lé Naomi, Ọlọ́run ló yé o. Àfi kọ́ Ọlọ́run, Ọlọ́run nìkan ló máa gbèjà Naomi. Kì í ṣagbára èèyàn, kì í ṣe èèyàn. Èyí tó bá, bó ṣe wu Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Naomi ṣáà ti clear ọkàn pé òun ti dáríjì. Torí dídá tí Naomi kò fẹ́ kí gbogbo wọn jà. Kò fẹ́ kí Mariam bá òun jà. Kò fẹ́ kí Ashley bá òun jà. Kò fẹ́ kí gbogbo àwọn olórí yẹn kó bá òun jà. Ó fẹ́ kí gbogbo wọn kan jókòó sáàfin kí inú wọn máa dùn. Ṣé ẹ mọ̀ wípé inú ẹ̀ funfun bí i tàdàbà? Mi ì rí irú Naomi yẹn rí. Pé, ah, jẹ́ kí gbogbo wa kúkú máa, ó bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n pé ẹ jẹ́ ká gbé ní ìrẹ́pọ̀. Ẹ jẹ́ ká jọ máa ṣe yọ̀tọ̀ mi. Ká jọ máa jẹ, ká máa mu. Kí gbogbo wa máa gbáyìn. Kò sí ikú tí ò rán Ọlọ́run o. Tí ẹ ní pé kólúkálukú kí alálàáfíà. But tí wọ́n ò wá fẹ́, wọ́n ní kí ni, pé àwọn ò tí ì fẹ́ ní àárín wọn. Wọn ò fẹ́ ní sàkání wọn. Kí la tí sọ, kí la tí sọ tán? Kí ni Naomi ò tí ì ṣe tán?
Kí ni Naomi ò ṣe? Irú ìwà wo ni Naomi tún fẹ́ hù sí wọn tó máa nífẹ̀ẹ́ ọmọ yẹn? Wọ́n hate ẹ̀ bàjẹ́ bàjẹ́, bẹ́ẹ̀ tí ó bá jẹ́ agbára Ọlọ́run. Wọ́n lójó tí ń pa gúnbọ̀ ọjọ́ ti pẹ́. Ẹ wo àtìgbà tó ti ń fún Naomi ní wàhálà. Ha! Well, tí Naomi bá gbọ́, Naomi ò ṣe Ọlọ́run. Lóòótọ́ Naomi ó ti tú gbogbo ọkàn ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. Ó ti dáríjì tọkàntọkàn. Bá dẹ̀ lóun fẹ́ lọ sáàfin kó lọ máa gbàdúrà fún, àbí tó fẹ́ lọ sí hospital kó gbàdúrà fún. Ó kó ohun kan Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ni. Ẹhẹ́n. Tí Naomi bá ti clear rẹ̀, ìbí tó kù Ọlọ́run ló ní ìdáríjì lọ́wọ́. Ẹhẹ́n. Tọ́lọ́run bá máa dáríjì, ó kú iṣẹ́ pẹ̀lú Ọlọ́run. Tọ́lọ́run bá dẹ̀ sọ wípé àsìkò ti tó, ó kú iṣẹ́ pẹ̀lú Ọlọ́run. Torí Bíbélì sọ fún wa, ó ní ẹni tó bá ń ṣe bí kò máa ṣe nìṣó. Ẹni tó bá ń ṣèkà kó continue. Ó ní àti oore àti ìkà kò sí tó máa gbé. At the end of the day, ó wá ní èrè ń bọ̀ kánkán láti san fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe rí. Ǹjẹ́ èrè náà kọ́ ló ń dé yìí? Èrè ti dé. Ṣá máa sọ wípé kò rí bẹ́ẹ̀. Ṣá wà lọ Ọlọ́run. Olúwa káre, kábíyèsí ẹlẹ́bùrú ìkẹ́ Ọlọ́run àánú. Bó ṣe wù Ọlọ́run wa ló ń ṣọlá. Kò sí ẹni tó lè bí léèrè. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní àwọn GAC, àwọn ẹbí, àwọn family, wọ́n ti lu fúnkún lúkù. Family kábíyèsí àti kábíyèsí. Wọ́n ní kábíyèsí, àà, ọ̀rọ̀ yẹn tí ẹ ti pe kábíyèsí. Bí kábíyèsí, ó ti pe kábíyèsí lẹ́mi. Ṣebí kábíyèsí ló máa ń gbojú ló ń gbẹ̀. À, ẹ fi lẹ̀, ẹ má ṣe báyìí fún wọn, ẹ fi lẹ̀. Bóyá wọ́n ronú pìwàdà fún ìgbà tí ò dẹ̀ ronú pìwàdà ńkọ́. Ẹhẹ́n. Ǹjẹ́ àsìkò ti tó? Kò sí anybody tó lè bá èèyàn du wàdùwàdù àfi kó wá látọ̀dọ̀ Ọlọ́run. Olúkálùkù á wá ṣẹ̀ wá surrender. Ẹ́, ah, ẹ̀yin èèyàn mi o. Kì í máa ṣe kékeré. Ṣé rí tí èmi ń sọ fún wa ní pé leader tèmi o. Wọ́n ní ẹ jẹ́ kí ààfin yẹn kó mọ́ felefele, kọ́lọ́run kó túká lára rẹ̀ nìkan, kó wá fọ ààfin yẹn mọ́ ní fínífíní. Àwa ò ṣe onídàájọ́, àwa ò lè dájọ́. Torí Bíbélì sọ fún wa pé ó ní kí ẹ má ṣe dáni lẹ́jọ́, ká má ba dá yín lẹ́jọ́. Kò sí ìdájọ́ lọ́wọ́ Naomi, kò sí ìdájọ́ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ fi Ọlọ́run lẹ̀ kọ́lọ́run kó gbàkóso, kó ṣiṣẹ́ láṣepé. Nǹkan tí èmi máa ń sọ fún gbogbo wa nìyẹn pé, mò ń bọ̀ wá, Ọlọ́run ò mà kí ń yà. Ẹ jẹ́ kí Ọlọ́run máa ti, ó máa tó dé. Ọlọ́run máa tó dé sí wọn, kó máa ṣe èṣù. But tí Ọlọ́run ní pé kó máa save ọmọ ẹ̀ Naomi, kó máa save ẹ̀, kó máa save ẹ̀. Ah, ìjọ kan báyìí wọ́n ní wọ́n fọ́ Naomi létí. Wọ́n ní, ah, ó máa ṣe, wọ́n fọ́ létí àwọn olórí. Wọ́n náà máa bá ṣe fún. Tí kábíyèsí ò bá ti sí nílé. Lẹ́nu ijọ́ mélòó tí tó máa ń wá sáàfin. Wọ́n ní bí Mariam ṣe máa wọ ààfin tó máa fọ́ Naomi létí. Bẹ́ẹ̀ náà ni Ashley. Wọ́n ní ó máa ń fọ́ létí ṣeré. Ká má tí sọ ti ẹnu ijọ́ mẹ́ta yìí tó ń gbé lọ sínú igbó. Ẹ̀yin mọ oríṣiríṣi nǹkan tó ń ṣe fún un. Tó bá jẹ́ pé Ọlọ́run aláàánú, aláàánú tó ń kó àwọn ọmọ ẹ̀ yọ kúrò nínú ọ̀fìn, nínú ìjàmbá. Hey! Ẹni Ọlọ́run ò pa ni Naomi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ọlọ́run ṣiṣẹ́. Ọlọ́run á ṣiṣẹ́ ní àṣepé. Èmi kẹ̀. Ṣèbí Ọlọ́run ló ní gbogbo wa. Òun ló lẹ̀mí wa. Òun ló mọ bó ṣe lè ṣe wá. Ẹ́, so Olúwa, t'Olúwa ni kó ṣe. Bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá tiẹ̀ sọ pé kó máa lọ, kó máa lọ. Kó lọ. Ibẹ̀ yẹn kọ́ ni ilé ẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni ilé àkọ́kọ́. Ó padà sí ilé àkọ́kọ́ kí ààfin yẹn kó mọ́ tónítóní. Tó bá tiẹ̀ jẹ́ pé ó ti ẹ̀ wà pé, ah, ẹ jẹ́ kí n rọra máa manage níbí o, torí ibi tó ń wà lákọ̀ọ́kọ́ yẹn kò pay òun. Ẹlẹ́ẹ̀kejì tóun tún wà yìí, kóun yá tètè fi ra òun pamọ́. Kó rọra máa jẹ mùlá ẹ̀ lọ́dọ̀ kábíyèsí díẹ̀díẹ̀. Tá a sọ pé gbogbo èèyàn ní like ẹ̀. Ẹ́, but kó sọ pé, ah, olúkálùkù kó olúkálùkù wà ní ààyè. But ó ní láíláí pé òun ò fẹ́ rí mi Naomi látàn. Ẹ̀hẹ́n, ìyẹn ni Naomi sọ pé kóun lọ gbàdúrà fún. Kí Naomi lọ gbàdúrà, tọ́lọ́run bá gbọ́ dédé, tọ́lọ́run bá dé gbọ́, bó ṣe wù Ọlọ́run ló ń ṣiṣẹ́. A lè force Ọlọ́run pé kó ṣiṣẹ́. Ẹ̀hẹ́n.
Lásìkò, àsìkò bá ti tó, Ọlọ́run á dìde nínú agbára ẹ̀, á ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ wa jàre. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Àìmọ̀ o. Gbogbo ẹ bá rí pé mo ṣe mistake, kẹ́ dáríjì mi. Torí èmi gbogbo ìgbà mí máa sọ pé màá fẹ́ máa pe Ashley, màá ní Mariam, ìgbà mí màá ní kíni, ọ̀rọ̀ pọ̀. Kọ́lọ́run kó má jẹ́ ká ṣe ọ̀rọ̀ sọ. Torí gbogbo nǹkan tó bá ń dùn yàn báyìí, ó máa ń ká yàn lára. Àwọn ọ̀rọ̀ yẹn máa ń ká yàn lára. Ìgbà mí màá fẹ́ sọ pé Mariam máa tún ní Naomi. Ọ̀rọ̀ Mary, ọ̀rọ̀ Naomi yẹn ó ká mi lára. Torí ọmọ dáadáa ni. Ọ̀nà tó fi ń rí bẹ́ẹ̀ ni ọkàn àwa ọmọ èèyàn. Ká má ì tí sọ pé mélòó mélòó ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò gbéni níjà kẹ́rù ó ba oníjà. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi. Ẹ bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Ẹ ṣé gan, ààbò Ọlọ́run á dájú lórí wa o. Ayọ̀ àti àlàáfíà la máa fi lo ilé ayé wa o. Láyé, láyé àti láéláé. Orúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé gan. Bye.